Ìgbéyàwó ṣe kókó láyé o, bọ́mọ bíbí náà ṣe ṣe pàtàkì. Ìgbéyàwó ṣe kókó láyé o, bọ́mọ bíbí náà ṣe ṣe pàtàkì. Ẹ̀rí pòrí mo fi wọlé lẹ́nìí. Orin aláyé mi bam bam, my one and only Alhaji. Ah, Alhaji Ajaju, but ah ah, Alhaji, you know now, you know ẹ mọ̀ pé pàdí pàdí to pàdí ni wá. Ẹ̀yin tèmi, mo tún ti dé bí mo ṣe máa ń dé. Ẹ má bínú, ẹ pé orin Alhaji ni orin Saheed Òṣùpá ló fi wọlé. Ọ̀rọ̀ lórí home náà la tún fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àwọn obìnrin mo fẹ́ bá sọ̀rọ̀. Mo tún ti dé bí mo ṣe máa ń dé. Èmi ọmọ yín, pàdí yín, ìmúlẹ̀ yín, Tóyìn Tòmátò, ọmọ wọn ní Òkè Àgbòbèjé níjẹ̀bú Igbó. Àwa lọmọ orímọlúsì, ọmọ tàǹgìrà máa sọ. Mo tún dé bí mo ṣe máa ń dé. Ẹ̀yin tèmi, ẹ̀yin obìnrin wa, báwo ni? Ṣé ń cool body fáwọn daddy? Ṣé ẹ gbóbò lẹ̀ fún wọn? Ṣé ẹ yàtọ̀ fún wọn dáadáa? Mo máa sọ fún yín, ẹ yàtọ̀. Ẹ máa bá ṣe máa yàtọ̀ òkété yẹn. Ẹ yàtọ̀ fún wọn. Ẹ jẹ́ kó wọlé kanlẹ̀. Kò yẹ yín, kó kan èkùrọ́ bí àṣà Alhaji Wasiu Ayinde. Kó wọlé kanlẹ̀ kanlẹ̀, kó kó èkùrọ́. Ẹ má máa fòbò ṣá all the time ni máa ń sọ o. Àwọn míì máa ń bú mi, kò sí tó kàn mí. Èmi kàn mọ̀ pé tó bá ń fún ọkọ ẹ jẹ dáadáa, tó ń fún jẹ ní kinní yẹn dáadáa, kó tó lè kí obìnrin míì níta tó lè wùn, ó máa pẹ́ gan. But àwọn ọkùnrin míì náà wà, kó máa fún wọn jẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tó bá máa ṣe ṣìnà, wọ́n á ṣe ṣìnà. Ọlọ́run á ṣàánú àwọn obìnrin lọ́wọ́ àwọn ọkùnrin tó wà ní gbòòrò ń sìn. Lágbára Ọlọ́run, ilé gbogbo ò ní dàrú. Ẹ̀yin tí ilé yín dẹ̀ ń dàrú, tẹ́ fi ń ṣe ẹ, tẹ́ fi ń sunkún àsunsínú, ẹkún tẹ̀lé bá ọ̀rẹ́ yín sọ, tẹ́ ń go through a lot nínú home yín, lágbára Ọlọ́run, Ọlọ́run máa bá yín tó lé yín. Ọlọ́run máa kó sáwọn ọkọ yẹn nínú, wọ́n máa máa ṣe dáadáa fún yín lágbára Ọlọ́run. Ilé gbogbo ò ní dàrú torí kò ṣe nǹkan tó dáa. Kí ni máa affect àwọn ọmọ? Ṣé ti gbọ́? Ẹ̀yin ọkùnrin náà, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ wò, ohun ẹlẹgẹ́ ni wà. Mélòó lára àwọn obìnrin? Ẹ máa treat wa dáadáa, ẹ má máa nà wá mọ́, ẹ máa tọ́jú wa. Ṣé ti gbọ́? Ẹ̀yin obìnrin, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ lẹ́nu. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn ọkùnrin wọn kì í ṣe the same. Ẹlòmíì wà, àwọn náà, àwọn single ladies wa, bí wọ́n ti rí disappointment káàkiri, tí wọ́n wá ti believe pé wọ́n ti give up on marriage, pé àwọn ò ṣe mọ́, àwọn kíní kan, ọkùnrin the same thing ni àwọn kíní kan, wọ́n ṣe the same. Nǹkan tá à ń sọ yìí, àwọn ọkùnrin míì wà tẹ́ pé wọn ò ní time obìnrin, wọn ò ráyè, iṣẹ́ ò tiẹ̀ jẹ́ kó ráyè kóbìnrin mú òbò kó fẹ́lẹ̀ fún wọn báyìí, kò sí kankan wọn ti ẹ̀ ṣe bí pàwọn rè. Ẹ̀yin obìnrin, má máa ní mind pé ọkùnrin the same ni wọ́n mọ́. Ẹ má dẹ̀ máa rò pé gbogbo ọkùnrin ló ń ṣèranù. Tẹ́yìn bá ná ọkọ tẹ́ pé ẹ kàn ṣe ń suspect pé bóyá ẹ pé ó ń ṣèranù, ó ń ṣe kinní kan, tẹ́ ẹ̀ tí ì kà. So ẹ má máa ti torí pé ẹ ṣì ń suspect ẹ, kẹ́ tí wá lọ fi báyìí sí pé ó ń ṣe. Gbogbo ọkùnrin kọ́ ló ń ṣe. Bá ṣe náà, ọkùnrin orí wọn ti gbálẹ̀ tó ní gbogbo kinní ìsìn. A ṣì rí àwọn ọkùnrin tó wà responsible. Àwọn ọkùnrin tó wà responsible ṣì wà. Ẹ̀yin obìnrin, nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nípa ọkùnrin la fẹ́ sọ̀rọ̀ lé lórí lórí program lẹ́nu. Ẹ má máa rò pé ọkùnrin kọ̀ọ̀kan náà ni wọ́n. Ẹ má máa rò pé aṣẹ́wó ní gbogbo àwọn ọkùnrin tó wà nígboro. Mo dẹ̀ ti fẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan kan, ẹ̀yin obìnrin, tí ẹ bá ń gbọ́ràn sọ́kùnrin lẹ́nu, tí ẹ bá ń obey wọn, tẹ́ ń gbọ́ràn sí wọn lẹ́nu, ọkùnrin yẹn máa like yín. Ọkùnrin dàbí ọmọ ajá. Tẹ́ bá ń take ọkùnrin, tẹ́ ń pamper ọkùnrin náà, like ó máa pamper wọn. Ọkùnrin fẹ́ kóbìnrin máa jágbe mọ́ wọn, kò fẹ́ kóbìnrin máa kanra mọ́ wọn. Tẹ́ bá ń pamper ọkùnrin, tẹ́ ń pamper ọkọ yín, tẹ́ ń gbọ́ràn sí wọn lẹ́nu, tó ní kẹ́ ṣe nǹkan báyìí, tẹ́ ṣe, Ọlọ́run, irú ọkùnrin bẹ́ẹ̀ ó máa love yín, Ọlọ́run. But ẹ̀yin ọkùnrin náà, kò ṣe pé kẹ́ á máa pàṣẹ àṣẹ tí kò ní favour obìnrin. Ẹ má pàṣẹ tí ò ní favour wa mọ́ wọn. Ẹ má pàṣẹ tí ò ní favour obìnrin mọ́ wọn. Àṣẹ tẹ́ bá fẹ́ pa, ẹ jẹ́ àṣẹ tó yẹ pé obìnrin yẹn gan máa like ẹ̀. Kò dẹ̀ ṣe pé torí mo ti sọ pé ẹ káwọn ọkùnrin o, káwọn obìnrin máa respect yín, káṣẹ yín máa múlẹ̀, kẹ́ wá sọ obìnrin dẹrú o. Kẹ́ wá kàn máa pàṣẹ bí fóbìnrin bí pé ẹ̀yin lẹ bí o, kò ń ṣọmọ yín o, kò ń ṣọmọ yín, kò dẹ̀ ń ṣẹrú yín, ìyàwó yín ni tẹ́ ẹ fẹ́ ní ṣùlọ́kà. So ẹ má ti torí pé àti sọ pé kóbìnrin máa gbọ́ràn sí lẹ́nu sìn, kẹ́ wá fẹ́ dominate everything ní home. Ẹ jẹ́ kóbìnrin náà ní say. Mo máa ń sọ fún yín, ẹ jẹ́ kóbìnrin ní say. Bẹ́ẹ̀ ṣe jẹ́ president home yín, lóbìnrin jẹ́ vice president. Ṣe ti gbọ́? Tẹ́ bá pàṣẹ, ìyàwó mi, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí. Tẹ́ bá fẹ́ ọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ̀nà. Ẹ̀yin obìnrin, tẹ́ bá ń pet ọkùnrin, tẹ́ ẹ̀ treat ọkùnrin like a baby, ọkùnrin yẹn máa like yín. Ọkùnrin yẹn máa like yín. Tẹ́ bá ń jẹ́ ká ṣe ọkùnrin máa múlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, daddy wa, ká ṣe báyìí, ká ṣe báyìí, ọkùnrin máa like. Ọkùnrin fẹ́ kóbìnrin gbọ́ràn sóhun lẹ́nu. Ẹ̀gbọ́n, ọkùnrin máa ń fẹ́ ṣakọ, máa fẹ́ ní ẹ̀ṣẹ̀ bí èmi lórí ilé, èmi lórí ilé. So tẹ́ bá ti ń gbọ́ràn sọkùnrin lẹ́nu, tẹ́ ń pamper wọn, tẹ́ ń pet wọn, tẹ́ ń ẹ mọ̀, ọkùnrin gan máa nífẹ̀ẹ́ yín. Obìnrin mi ò lè ṣe oúnjẹ. Tóbìnrin mi bá gbómi kaná, omi yẹn á jóná. Ẹ̀yin obìnrin, tẹ́ bá ń dáná gidi fọkùnrin, tẹ́ bá ń sebẹ̀, tẹ́ ń sebẹ̀ àdídùn fún, tẹ́ ń sebẹ̀, tẹ́ ń sóúnjẹ gidi fún, tẹ́ ń bọ́ nínú, tẹ́ tún ń bọ́ lábẹ́, ṣé wàá rò pé ọkùnrin yẹn máa wò ta? Ọkùnrin mi kò ń jẹun ta torí pé ìyàwó ẹ̀ mú oúnjẹ sè ní. Á ní láíláí, òun ò lè jẹun ta, wife òun mú oúnjẹ sè. Bó ṣe yẹ kó rí nìyẹn. Torí pé ìyàwó ẹ̀ ó mú oúnjẹ sè, torí ẹ̀ ni kò ṣe ń jẹun ta.
Tẹ́ bá ń ṣe àwọn nǹkan ìfọkùnrin, ọkùnrin yẹn máa love yín gan. Ọkùnrin yẹn máa like yín. Tẹ́ bá ń ṣe style fọkùnrin, ẹ má máa ṣe su, ẹ má máa ṣe mummy G.O mọ́ lórí bed. Ẹ bá ń ṣe style oríṣiríṣi fọkùnrin, ọkùnrin yẹn ó máa nífẹ̀ẹ́ yín débi pé ó máa like yín. Ẹ dẹ̀ má máa bọ́kùnrin ṣagídí, ẹ má máa bọ́kùnrin ṣagídí, ẹ má máa bá ọkùnrin yan òdì, ẹ má máa bọ́kùnrin ṣagídí. Ẹ kó tó bá ti sọ báyìí, "Ah, mo ti gbọ́ sà, daddy wa, mo ti gbọ́ sà, mo ti gbọ́ sà." Ẹ má máa bọ́kùnrin yan òdì. Ṣóye obìnrin mi ó lè yan òdì 6 months, ó lè yan òdì 6 months, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọkùnrin máa ń fẹ́ obìnrin tó yẹ pé tó ń respect òun, tó yẹ pé tí nǹkan bá ti ń dùn ẹ̀, "Daddy, daddy wa, ẹ ṣẹ̀ mí o, ọkọ mi, ẹ ṣẹ̀ mí o," kíní kan, ẹ dẹ̀ jọ sọ. Ṣóye yín? Obìnrin míì wà tó wà tọkọ ẹ̀ bá jọ jáde, bí ó kàn gbẹmọ̀ kàn lọ ṣe fàájì fún oúnjẹ tí ò lè jẹ́ nulẹ̀ ló máa máa jẹ, bó ṣe ń gba ilé ló máa máa gbélé. Ẹ má máa jẹ oúnjẹ àjẹjù mọ́, ẹ má máa jẹun àjẹjù tọkùnrin bá gbé yín jáde. Ọ̀rọ̀ yìí náà lè bá àwọn single ladies àti single men wí, ṣóye yín? But ẹ̀yin couples ni mò ń bá sọ pé tí ọkọ yín bá gbé yín jáde, ẹ rọra jẹun níwọ̀ntúnwọ̀nsì. Kí ní ìná ẹ̀dẹ̀ fi kọ́ àwọn ọmọ yín. Ẹ má máa jẹun jù. Oúnjẹ àjẹjù níta, tẹ́ bá wà nílé yẹn lè jẹun jù o. Bóúnjẹ àjẹjù níta térò pọ̀ táwọn èèyàn wò bí eatery lẹ lọ ọ́ ṣe mọ̀ or hotel or anywhere tẹ́ bá lọ, ẹ jẹun níwọ̀ntúnwọ̀nsì. Ẹ má máa jẹun àjẹjù. Ọkùnrin máa ń like obìnrin tó bá wà reserve, obìnrin tẹ́ pé ṣe mọ̀, tẹ́ pé tó bá ti sọ pé ẹ̀hẹ́n jẹ́ ń ṣe báyìí, ká ṣe báyìí. Obìnrin tẹ́ pé tọkùnrin bá ti fojú sọ̀rọ̀ sí, àwọn obìnrin míì mọ ojú, tọkùnrin bá ti fi ojú sọ̀rọ̀ sí, ó máa gbọ́. Irú àwọn obìnrin tọkùnrin máa ń wádìí yẹn. Ẹ má máa fi ọkọ yín compare ọkọ ọ̀rẹ́ yín, máa ń sọ fún yín. Ẹ má máa fi home yín, ẹ má máa fi compare home àwọn ọ̀rẹ́ yín. Ṣe ti gbọ́? Ẹ má ẹ ọkọ lágbájá ṣe kíní kan, ẹ kíní kan, ọkọ ìyá kíní kan ṣe kíní. Ẹ má máa fi ọkọ yín, ẹ má máa fi compare ọkọ ọ̀rẹ́ yín. Ẹ dẹ̀ má máa fi stature, bóyá stature ọkọ yín, bóyá ọkọ yín, bóyá ó kọlà, bóyá ó dúdú bákan, bóyá ó ṣe, ẹ má máa fi bù, ẹ má máa fi bù. Tẹ́ bá ti jọ ní misunderstanding, ẹlòmíì kò sí, obìnrin mi kò sí èbú tí ò lè fi bọ́kọ ẹ̀. Bóyá ọkọ ẹ jẹ́ àwọn tó kó wọn máa ń cough, ẹ̀ pọ́ ló ń dá àwọn kan tá kó wọn ṣe rírì tó kó wọn máa ń cough. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ ìjà báyìí, o ti bẹ̀rẹ̀ sí fi bù, o ti lọ mú gbogbo àwọn ọ̀rẹ́, ti kọ́ wọn lórí fóònù, ẹ ọkọ ẹ kíní kan, okó ẹ cough kíní kan, ẹ mọ̀ pé okó tó bá cough kò ní lè ṣe báyìí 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 ló máa ṣe kíní kan, o ti ẹ̀ kí ẹ enjoy sex pẹ̀lú ẹ̀mọ́ kíní kan. Èébú ara ni. Bí mo ṣe máa sọ fẹ́yìn ọkùnrin náà pé ẹ má máa fi èébú ara bọ́ àwọn ìyàwó yín. Ẹ̀yin obìnrin náà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má máa fi èébú ara, ẹ má máa fi bú ọkọ yín. Bóyá ó kúrú, bóyá ó rí bákan, bóyá ó jẹ́ ẹni tí ò nára, bóyá ó jẹ́ ẹni tó rí jáńjálá tí ò nára, ẹ má máa fi èébú ara bú ọkọ yín mọ́. Ẹ máa appreciate ọkọ yín lójú àwọn ọ̀rẹ́ yín. Ṣe ti gbọ́? Ọkùnrin fẹ́ obìnrin tó bá mọ rírì àwọn, tó mọ iyì àwọn, tẹ́gbẹ́ ṣe ló ń gbé àwọn, ló ń kẹ́ wọn lójú, ló ń kẹ́ wọn mú. Nǹkan tọkùnrin máa ń fẹ́ nìyẹn. Ṣe ti gbọ́ nǹkan tí mo sọ fún yín? Ṣe ti rí? Ó lè dà kẹ́ máa ra ẹ̀bùn fáwọn ọkọ yín. Obìnrin mi wà, ó ní ahun, ó ní ahun. Ẹ máa fáwọn ọkọ yín ní gift. Kí ló wà ń bẹ̀ tẹ́ bá ra nǹkan ₦1,000 fọkọ yín ní inú ní láàárín a month? Kò tí ì pọ̀ jù. "Daddy wa, mo rí kinní yìí, mo dẹ̀ nípa ẹ máa like ẹ." Gbà, ẹ rà fún wọn, wọ́n máa appreciate ẹ̀ náà. Ẹ má ṣe ahun. Tọkùnrin bá sọ pé àwọn pọ̀ lọ́wọ́ mi ò kinní kan, àmọ́ pọ́kùnrin mi náà onírọ́ ni wọ́n, but ẹ̀yin má rò yẹn, ẹ ti bímọ fún wọn. Ṣe ti gbọ́? Ẹ má ṣe ahun sọ́kọ yín, ẹ máa ra ẹ̀bùn fọ́kọ yín, ẹ máa pamper ọkọ yín. Ẹ rántí pé bẹ́ẹ̀ ṣe ń pamper ọkọ yín náà ni kẹ́ máa pamper àwọn ọmọ yín o. But ẹ mọ̀ pọ́kọ yín lẹ kọ́kọ́ mọ̀ kẹ́ tó máa mọ̀. Ṣó ti yé yín? Ẹ má da gbogbo love sórí àwọn ọmọ yín tán, ẹ show love sáwọn ọkọ yín náà. Ṣe ti pé dẹ̀ má ní ní mind pé àwọn ọkọ yín ò dá, àwọn ọkọ yín náà like yín. Situation country ló jẹ́ kọkùnrin mi change. Depression ti fẹ́ pa ọkùnrin mi. Ọkùnrin èèyàn náà ni wọ́n, èèyàn ni wọ́n náà, wọ́n go through a lot. Ẹ máa pity wọn. Tó bá dé láti ibi iṣẹ́, má bá wọn jà. Ọkùnrin mi lè ti lo 5 hours nínú traffic, á tún lè yàwé àtún máa bá jà. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Tó bá ti dé, ẹ peck ẹ, ẹ kiss, ẹ bá ṣeré, ẹ gbé laga sínú ogun, ẹ bára yín sùn, ẹ dúra yín, ẹ dú ara yín. Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Tóbìnrin bá dú ọkùnrin dáadáa, tọkùnrin bá dé láti ibi iṣẹ́ pẹ̀lú stress tó ti pass through, tó bá dó dáadáa, ọkùnrin yẹn á sùn, brain ẹ̀gbọ́n á settle. Iṣẹ́ tí sex ń ṣe ní life of couples kò ń ṣe kékeré. Iṣẹ́ tí sex ń ṣe lára ọkùnrin àtobìnrin kò ń ṣe kékeré. Ẹ máa dúra yín dáadáa, ẹ máa bára yín sùn, ẹ dúra yín gidi, ẹ ṣe style, ẹ fi ẹ yàtọ̀, ẹ ṣe gbogbo ẹ, ẹ ṣeré, ẹ gbé òyàn sọkọ yín lẹ́nu. Ẹ jẹ́ kó ẹ kọ́ àwọn nipples yẹn, tó bá lè kó méjèèjì sẹ́nu the same time, ẹ kó kó sẹ́nu. Tẹ́yìn bá wà lórí ẹ̀, kò yẹ yín, tẹ́ wà lórí ẹ̀, tẹ́ ẹ̀ ń ṣe cowgirl, ẹ kó ń kó mú gbogbo méjèèjì kó, kò yẹ yín, kó kó sẹ́nu. Ẹ ṣeré fọ́kọ yín dáadáa. Ẹ mọ̀, ẹ bá ṣe fún tọ́gan, ọkàn tí ẹ̀gbọ́n á balẹ̀, inú á dùn, ilé á máa ń lọ. Ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má fi ayé ní ọkùnrin lára mọ́.
Ẹ má fi ayé ní ọkùnrin lára mọ́. Ọkùnrin náà go through a lot. Ẹ dẹ̀ má máa fojú òpó ní ṣe ní gbogbo ọkùnrin. Ẹ má máa fojú ọkọ ìyá alágbájá tí yóò ṣe kínní nǹkan kan náà ní gbogbo. Ẹ má sọ bẹ́ẹ̀, torí ọkọ ìyá alágbájá ń ṣe ṣìnà, ìyẹn ò sọ pọ́kọ tí yín náà ń ṣe ṣìnà. Ẹ má kanra mọ́kùnrin mọ́, ẹ má pamper ọkùnrin. Torí Ọlọ́run mo fi bẹ̀yìn. Lágbára Ọlọ́run, ilé wo ní dàrú. Gbogbo ẹ tẹ̀lé face àwọn nǹkan kan nínú marriage yín, Ọlọ́run máa bá wa tò. Lágbára Ọlọ́run, depression nípa wa o. Ẹ wò á lè kú sí, a máa yè lágbára Ọlọ́run. Ẹ pàdé wa tó dọjọ́ mi ọjọ́ rẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tí mo bá ń sọ lórí program, ẹ jẹ́ ká máa ṣe. Lágbára Ọlọ́run, ikú òjijì ò ní gbé olólùfẹ́ wa lọ́wọ́ wa. Ẹ̀mí ni tí ń tòótọ́, Tóyìn pèpèrè ń pè yín, Tóyìn Tòmátò. Ó dàbọ̀.